Ẹ̀san kì í jẹ́ kéèyàn ó gòkè. Paná ẹ̀san tó wà lọ́kàn ẹ. Lágbájá ṣẹ̀ mí, mo fẹ́ ṣe tèmi padà fún. Kì í jẹ́ kéèyàn ríbi lọ. Sórí ẹ̀dákẹ́dà tí iná ẹ̀san bá ti ń jó nínú ẹ̀ bla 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 bla, mo fẹ́ gbẹ̀san, mo gbọ́dọ̀ ṣe tèmi padà. Irú ẹ̀dá bẹ́ẹ̀ kì í rọ́nà lọ. Torí pé irú ẹ̀dá bẹ́ẹ̀ kì í rí dùnnú lára gbogbo nǹkan tó bá ti ń ṣe. Èèyàn tó ṣe é níkà, òun ló sùn fọlálálá yìí tó tún wá hanrun. Ìwọ tán wá ṣe níkà, ìwọ ló sùn yìí, nítorí pé bó o ṣe fẹ́ gbẹ̀san ló ń rò lọ́sàn-án lóru. Ọmọ ìyá mi, má gbẹ̀san, fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ lọ́hùn ọba. Iná ẹ̀san kì í jẹ́ kéèyàn rí bí gún òkè, torí pé kí ni àfọwọ́fọná kì í gbọ́wọ́ dúró. My dear, fìjálẹ̀ fọlọ́run dà. Ok, Ọlọ́run a máa pẹ́ dájọ́, àmọ́ yóò padà dá. Ìmọ̀ ń pẹ́ ni, jẹ́ kó dáa nígbà tó bá ti wù ú. Ó lè má sojú ẹ̀ gan. So mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó dàgbà tí wọ́n darúgbó lọ́jọ́ tèní, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi wọ́n lẹ̀ kán dàgbà kán darúgbó ni, kán lè bá kẹsàn gbogbo wà tán wù lára ọmọ wọn. Kò sì ní pa wọ́n, yóò wá fi wọ́n lẹ̀. Á ní ojú ẹ̀ náà ló fi máa rí, àwọn máa fojú wọn máa rí bi. Tó túmọ̀ sí wípé Ọlọ́run tó ń wò yìí, ó mọ bó ṣe ń to nǹkan ẹ̀. Má gbẹ̀san ara ẹ̀. Ọlọ́run sọ pé tèmi ni ẹ̀san, èmi ó gba ẹ̀san, ènìyàn kì yóò dá mi dúró. Ẹsẹ̀ Bíbélì kan ló sọ bẹ́ẹ̀. Ire o. Òwe Yorùbá kan dẹ̀ sọ wípé àfọwọ́yọrọ kì í jẹ́ kó ró tán lẹ̀. Ẹ̀yẹ fòróyòró. Embrace the love. Peace.